Welcome back to the Adventures of Jazzy. Today, we're embarking on a fascinating journey into the heart of Yoruba culture. We'll be delving into the colorful and spiritual world of the Egungun Festival. The Egungun Festival is one of the most significant and captivating cultural events in the Yoruba tradition.
Àdàgbà ilẹ̀ gan kó ṣọ́ jíríire ká jẹ́kọ̀ọ́ jíire kí ọmọ rẹ bá ti jíríire àbùṣe àbùṣe kò jíire lẹ́kùn ìtẹ̀rẹ̀mọ̀jú ríre lẹ́kùn ìtẹ̀mí ṣèrèṣèrè.
Celebrated primarily in Nigeria and among Yoruba communities around the world, the festival is a time when the Yoruba people pay homage to their ancestors, showing deep respect for the spirits of their departed loved ones.
Ó ní o sọ̀rọ̀ sókè. Ó ní o sọ̀rọ̀ sókè. Àṣẹ.
To understand the festival's essence, we must dive into its history. The Yoruba people believe that the spirits of the deceased play a crucial role in their lives. The Egungun Festival serves as a bridge between the living and the ancestors. It dates back centuries and has evolved into a vibrant display of culture, spirituality, and communal unity. As the festival approaches, communities go through meticulous preparations. Elaborate costumes and masks are created, each with its own symbolism and meaning. The masqueraders wear these intricate costumes to represent the spirits of the ancestors.
Àṣẹ o. Ó pé eégún.
Bára ṣe máa ní ọ̀tá tèmi náà nù. Bára ṣe ní ajá ńlá ó sì máa ní ọ̀tá mi. Yes, ará máa ní ọ̀tá mi.
Rituals, prayers, and offerings are made to appease and honor the spirits, ensuring their continued support and goodwill.
Ògún là ń bẹ. Àṣẹ epo nìrọ̀jú ọjà káyè mi ọ̀rọ̀ jù. Àṣẹ. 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 Ooo.
Níyàn sí ẹni bá láníyàn tó fẹ́ dà fún ara rẹ̀ tó nìkan tó fẹ́ béèrè, gbogbo akọ́lá lè pè pé kó wá ṣàdúrà ń bí o. Ẹni bá fẹ́ dà níyàn, ẹ mú owó ẹ̀ dà níyàn tí kẹ wá ju kalẹ̀ lẹ̀ ojú òní tíà wàá ṣàdúrà ń tiẹ̀ náà.
Ògún láká ayé ọ̀sìn mọ́lẹ̀ olómi ilé fẹ̀jẹ̀wò lásán ló fi mọ̀kímọ̀ bóra ó kodò tí rú mìnìmìnì. Ó dọwọ́ rẹ lónìí onílé kọ̀gùnkọ̀gùn ọ̀nà ọ̀run ìbà rẹ lónìí o. Ìbà yín ìyá mi o. Eégún lé mojúbà o. Ẹ̀sìn bá ọ̀run mo ṣe bá o. Ìbà bàbá ìbà yèyé o. Ìmọ̀ tó kọ́kọ́ sọ́nlẹ̀ yìí o. Ṣùgbọ́n gbogbo ohun tí n bá ti wí lónìí kárọ̀ kó rọ̀ mọ́.
The Egungun Festival holds a profound spiritual significance. It's a time for Yoruba people to seek blessings, guidance, and protection from their ancestors.
Bàṣẹ.
Attending the Egungun Festival is a sensory overload of music, dance, and vibrant colors. Communities come together to celebrate and witness the awe-inspiring performances of the Egungun masqueraders. The rhythm of the drums and the hypnotic dances of the Egungun create an atmosphere that's truly enchanting. The festival isn't just about spirituality. It's about community. Families and friends reunite, sharing stories, laughter, and the pride of their cultural heritage. The Egungun Festival is a vivid and powerful celebration of Yoruba cultures, deep-rooted spirituality, and the profound respect they have for their ancestors. It's a mesmerizing experience that's not to be missed.
We are still on the road and the masquerade is coming. You can see behind me.
I hope you've enjoyed this journey into the heart of the Egungun Festival. If you found this video enlightening, please give it a thumbs up and don't forget to subscribe to The Adventures of Jazzy for more cultural explorations.
Èmi ni mo rán ọmọ yín wá. Yes ma, ẹlẹ́ ma, ayọ̀ ni ma, ó rẹ̀ mí.
Thank you for joining us today. Until next time, keep exploring the world's diverse cultures and traditions. Goodbye.
Wàláì.